Aláìda èèyàn ni ọ́, ìka èèyàn gidi ni ọ́.
Ẹ ń bá mi jà, èmi náà ń bá yín jà.
No.
Ẹ̀yin lè dẹ̀ fìyà jẹ mí jù.
Mi ò bá ẹ jà, ìwọ ló bá mi jà. Ìyá yóò lẹ́yìn ẹni tí inú tó ṣẹlẹ̀ yìí. Bóyá kẹ́ ẹ fi wálẹ̀ kọ́rọ̀ yóò. Kò jẹ́ sí ẹni tó lè fẹsẹ̀ rinlẹ̀ pé mo jà.
Ẹni bá rí ọ tí ò bá sá, àbúrò rẹ̀ sì sọ ọ̀rọ̀ yìí, à ń ṣọ́ọ̀nù ẹ̀ pé no matter kò jẹ́ àbọ̀ ń bá arábìnrin yìí jíjà ìgbàlódé ni, àbọ̀ ń bá jíjà gbajúmọ̀ ní táwọn ẹ̀ pé lóòótọ́ ni. Káúlà, ẹni bí ni ẹ́. Káúlà, tó o bá fẹ́ jẹ́ olórí obìnrin mùsùlùmí, èèyàn kì í ṣe àgàbàgebè tó ń ṣe yẹn. Ó bá tún sọ báyìí pé ọ̀gá Akéwùgbà Góòlù ni ẹ́ láti bo síbo. Ṣó o ṣe sàfikẹ́ẹ̀tì fún Akéwùgbà Góòlù? Sàfikẹ́ẹ̀tì wo ló fún un tó fi wá kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀? À ń gbẹ̀yàn lọ Mọ́kà, à ń ṣe gbogbo ẹ̀. Ṣáwọn ẹni tán wá ń lọ kó tó di pé ìwọ náà ń lọ, ṣé wọ́n ló kọ́ wọn ń ṣẹ́? Tó o bá ní lọ́nà kọ́nà ló fi ju Akéwùgbà Góòlù lọ, wà láì, irọ́ ló pa, irọ́ ló pa. Ọ̀rọ̀ Alájà Kaola àti bàbá wa Akéwùgbà Góòlù, Alájà Kaola, sórí gbogbo òbéèrè tí bàbá wa yìí ń bi ọ́ léèrè wípé kí ló da àárín ìwà àti Akéwùgbà Góòlù, kí ló dà yín pọ̀? Èmi lérò pé nǹkan tó yẹ kó o fi kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ni pé o fi àbàrá kékeré o fi gba ní ńlá. Alájà Kaola, ṣó mọ̀ pé ọ̀rọ̀ rẹ, bàbá Akéwùgbà Gold, èmi Alájì ọ̀kan lọ́mọ, kódà kò sẹ̀yìn wa rárá. Àjọ bẹ̀rẹ̀ ni àti Saheed Shittu, àjọ bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ ni. But ó wá yà mí lẹ́nu lónìí tó jẹ́ pé àárín ìwà àti Alájì Akéwùgbà Gold tó fẹ́ dàbí ìgbà tá a bá ní nǹkan kan wà tó ń ṣe é lára bàbá yìí tó ò lè sọ síta. Tó o bá ní secret love pẹ̀lú bàbá Akéwùgbà Gold, sọ síta kó lè bá a tán lọ́kàn ẹ̀, kó kí bàbá Akéwùgbà Gold náà lè sọ pé, "Ah, mi ò ṣe sẹ́ẹ̀." Pọ́tẹ́ ẹ̀ mú jáde bẹ́ẹ̀. Jẹ́ kọ́kọ́ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ látòrí gbígbé tán gbé ẹ lọ sẹ́wọ̀n. Ó kọ́kọ́ sọ fún wọn pé ìwọ ló kọ́kọ́ pe Akéwùgbà Gold lẹ́jọ́ nìbàdàn. EFCC ló fi pe Akéwùgbà Gold nìbàdàn. Ó wá nígbà náà ká ìwọ fi EFCC pe èèyàn, ká wá gbé èèyàn, wọ́n gbé tán tán ti sáàfù ẹ̀ níwèé. Ó wá lọ pe àwọn àgbààgbà lù ńbo náà wà kó tó di pé ó gba EFCC lọ. Ńbo làwọn àgbààgbà yẹn wà? Eléyìí ò ṣe pé ní mo yọnu sọ o, n tó ṣojú wa ni tí ìwé dẹ̀ wà lọ́wọ́ wa. Bó ṣe kọ́kọ́ pe bàbá yìí lẹ́jọ́, bàbá yìí sì tó fi hàn. Alájí ọ̀kan lọmọ gan fi kinní hàn, èmi dẹ̀ ti ní lọ́wọ́ ní gbogbo táìmù yẹn. Alájí Akéwùgbà Góòlù ó pín ní kinní yẹn síta ní pápá tó ní kálukú ń gbégbégbé nígbà yẹn. Bàbá yìí wò rárá, kí ni káwọn ṣe kó tó di pé wọ́n wá pe bàbá yìí pé kinní yìí ń pọ̀ jù? Wọ́n dẹ̀ gbé ẹjọ́ tiwọn náà. Gbọ́ ti jẹ́ pé Ìbàdàn lẹ́jọ́ ń gbé, ibi tó bá wu oníkálukú ló ti lè pe ẹjọ́ tiẹ̀. Ìwọ ọ̀yá, ó lè pe ọmọ ẹlẹ́jọ́ nìbàdàn, kí ọmọ kó sì pè ẹlẹ́jọ́ ní Sambisa. Yes, bó ṣe tẹ́ lọ́rùn nìyẹn. Ńbo làwọn àgbààgbà tó wá pè lẹ́yìn tó ní kán bá yín parí ọ̀rọ̀? Ńbo náà wà ńgbà yẹn tó fi lọ pè wọ́n lẹ́jọ́, tó fi lọ pe Alhaji Akéwùgbà Góòlù lẹ́jọ́? Èèyàn kì í ṣayé bẹ́ẹ̀. Ẹ kì í sọmọ ìyá káṣí ẹ̀ wá lẹ́ bára yín sùn tàbí ẹ̀yìnra yín lálẹ́. O gbọ́dọ̀ máa ṣe, o gbọ́dọ̀ máa hùwà mùnáfìkì tó wù yẹn, o gbọ́dọ̀ máa hùwà mùnáfìkì tó wù yẹn. Ó yẹ káwa náà pariwo ẹ̀ sáyé ni. Tán bá ní kí n mú evidence wá, máa mú wa live. Kán wo date ìgbà tí wọ́n fi pe Akéwùgbà Góòlù lẹ́jọ́, kán wá wo date tàkéwùgbà Góòlù náà lọ fi pè wọ́n náà lẹ́jọ́. Ta ló kọ́kọ́ pera wọn lẹ́jọ́? Tí wọ́n bá respect àwọn bàbá tí ó wá padà lọ bá sọ̀rọ̀ wípé Akéwùgbà Góòlù pè ẹ́ lẹ́jọ́ sí Ìlọrin, tí wọ́n bá respect àwọn bàbá yẹn ni, ṣé bí wọ́n lọ gbẹ́jọ́ lọ bá wọn ipa Akéwùgbà Góòlù pè ẹ́ lẹ́jọ́? Ǹjẹ́ wọ́n kọ́kọ́ sọ fún wọn pé o fi EFCC mú Akéwùgbà Góòlù? Rárá. Bó o dé Paris, ẹjọ́ tó rò nìyẹn. Bó o dé Amẹ́ríkà, ẹjọ́ tó rò nìyẹn. Bó o dé Kútúwọ́ngí, ẹjọ́ tó rò nìyẹn. Bọ́n bá pè é lórí tẹlifíṣàn, ẹjọ́ tó máa rò nìyẹn. O kọ́kọ́ sọ pé wọ́n lọ pe Akéwùgbà Góòlù lẹ́jọ́ sẹ́ẹ̀. Èmi dẹ̀ wá bẹ bàbá wa tí ń pè tó pè ọlọ́rọ̀ yìí. Èmi ń bẹ bàbá wa yìí kán lọ interview Akéwùgbà Góòlù náà. Tán bá interview Akéwùgbà Góòlù, kan gbọ́ tẹnu ẹ̀. And again, tí dẹ̀ ń ṣe ẹni pé ayé ò rí ọmọ wọn, ò mọ ẹni tí ń jẹ́ Kaola mọ́. O tún fẹ́ hàn, o fẹ́ fi máa yìí hàn díẹ̀. Wọ́n wá ti wọ̀ ọ́ wáì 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 fúnjọ́ 2. Oníkálukú ti mú ìtòní mú nínú ẹ̀. Ibẹ̀ náà lèmi náà ti mú fọ́tò yìí. Sórí pé ó ti parí, èyí tí wọ́n fẹ́ lò ó ti parí. Àwọn wàá máa debunk tó wà níbẹ̀. Mi ò gbìjà Alájí Akéwùgbà Góòlù o. Ọlọ́run rínú mi, ó rọkàn mi, mi ò gbìjà wọn rárá. Àwọn náà mọ̀ tán bá ṣe tí ò dáa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe máa ń pè é pé jáwọ́ nínú nǹkan tó ń ṣe yìí. Tó o bá kọ̀ tí n bá ti sọ pé mo yọwọ́ lọ́rọ̀ ẹ̀, ṣé o mọ̀ pé ló máa mìrìn sẹ́yìn? Ó yé mi, ó yé ìwọ náà. Kò sẹ́ni tó lè sọ̀rọ̀ rẹ láburú níwájú mi nígbà kan. O mọ̀rú ẹgbà tí mo gbà nítorí ọ̀rọ̀ rẹ. Kaola, tó o bá fẹ́ jẹ́ olórí Obìnrin mùsùlùmí, èèyàn kì í ṣe àgàbàgebè tó ń ṣe yẹn. Ó fi ìwà burúkú pamọ́ sínú, ó wá gbé funfun síta tó ń pè é lẹ́yìn Ọlọ́run. Èèyàn Ọlọ́run kankan ò gbọ́dọ̀ máa ṣe gbogbo tó ń ṣe yẹn, Kaola. Èèyàn Ọlọ́run kan kò kódà kó máa náwó yàfùyàfù, kó máa gbẹ̀yàn lọ Mọ́kà. Ǹjẹ́ àmọ́nú ẹ̀? Ó yẹ kéèyàn máa check èèyàn o dáadáa kéèyàn tó dára dé. Mi ò dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ. Àbákẹ́gbẹ́ góòlù sọ pé òun ti sanwó fún mi rí. Mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ anybody yín. Ẹni bá fún mi lówó tàbó fún mi lómi, kó jáde síta kó wá sọ nínú gbogbo yín. Ẹ ra data fún mi. Ṣùgbọ́n téèyàn bá sòótọ́ ọ̀rọ̀ yóò kú, ẹni bá sì purọ́ náà yóò kú, ṣùgbọ́n oníkálukú ló lẹ́sàn ẹ̀. Ó wá tún sọ báyìí pé ọ̀gá Akéwùgbà Góòlù ni ẹ́ láti bo síbo. Ṣó o ṣe certificate fún Akéwùgbà Góòlù? Certificate wo lo fún tó fi wá kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀? À ń gbẹ̀yàn lọ Mọ́kà, à ń ṣe gbogbo ẹ̀. Ṣáwọn ẹni tán wá ń lọ kó tó di pé ìwọ náà ń lọ, ṣé wọ́n ló kọ́ wọn ń ṣẹ́? Lẹ́yìn ìgbà tí ọkọ rẹ̀ kú, ọkọ ẹni agent àkọ́kọ́ tí ń ṣiṣẹ́ yẹn nìbàdàn, ìgbà tó kú ló fẹ́ wọ́ Akéwùgbà Góòlù mọ́ra. Ìyẹn sì ti rí ìwà tó ń wù àti ìwà tó hù sẹ́ni ẹlẹ́ni tó fi kú, kò lè fara dà á, ló fi mú ẹ̀ ń tẹ̀gbọ́n tàbúrò. Tó o bá lọ fi ọjọ́ orí ju Akéwùgbà Góòlù lọ, àgbọ̀ yẹn. Tó o bá ní lọ́nà kọ̀nà ló fi ju Akéwùgbà Góòlù lọ, wà láì, irọ́ ló pa, irọ́ ló pa, Káúlà, irọ́ ló pa. Tó o bá wá jù lọ, sóòsan gbèsè tó jẹ́? Mo béèrè, àbí ńgbà tí wọ́n mú ẹ sí ẹ̀wọ̀n nìbàdàn, bàbá yìí wà lamẹ́ríkà ló gbọ́. Kódà mo fẹ́ lẹni tó bá mú àbúrò èèyàn kò gbọ́dọ̀ máa sá jìnnìjìnnì. Ìgbà yẹn gan, èmi fura pé kó máa jẹ́ pé nǹkan kan bẹ láàrin ìwọ àti Káúlà. Kí ló dé? Ṣé bí Akéwùgbà Góòlù yìí náà ló lọ gbà ẹ́ lẹ̀? Kò sí àwọn senator rep tó wà nìbàdàn tákéwùgbà Góòlù ò sunkún lọ bá kán tó rí owó 5 million kán tó gbé kalẹ̀ tó fi gbà ẹ́ jáde. Ẹni tó tún wá bail rẹ òjì ó mọ̀ kó tó fẹ́ lọ́kọ, torí tó bá lọ mẹjọ́ rò, wàá gbé láti ìsàlẹ̀ ni kí gbogbo èèyàn ó lè bá a mọ̀. Gbogbo ṣẹ̀rẹ́rò yẹn ò pamọ́ fáwa. Àjọ bẹ̀rẹ̀ ni, àjọ bẹ̀rẹ̀ kínní ni ẹ̀yin wa ló gbà tó fi fẹ́ arákùnrin yẹn lọ́kọ. Ìgbà tó lọ́wọ́ tún náà àṣírí rẹ, àwọn òbí ọkùnrin yẹn náà dìde sí ẹ. Ẹ tó ṣèyẹn lé ní o. Yìgì kan sì wà lórí ẹ ní gbogbo time yẹn. Kódé mi ò bá wọn sọ kínní yẹn nígbà yẹn o. Ẹni Káúlà, aláìda èèyàn ni ọ́, ìka èèyàn gidi ni ọ́. Ẹni bá rí ọ tí ò bá sá, àbúrò rẹ sì sọ ọ̀rọ̀ yìí, à ń ṣọ́ọ̀nù ẹ̀ pé no matter kò jẹ́ àbọ̀ ń bá arábìnrin yìí jíjà ìgbàlódé ni, àbọ̀ ń bá jíjà gbajúmọ̀ ní táwọn ẹ̀ pé lóòótọ́ ni. Káúlà, ẹni bí ni ẹ́. Certificate tó bá tiẹ̀ wá lójọ́ ga Akéwùgbà Góòlù tàbí pé ojú lọ lọ́nà kọ̀nà, èló lówó owó rẹ lọ́wọ́ Akéwùgbà Góòlù? Èló lówó rẹ lọ́wọ́ Akéwùgbà Góòlù? Ǹjẹ́ Akéwùgbà Góòlù, ǹjẹ́ o ti san gbogbo owó ọwọ́ rẹ fún Abíọ́lẹ́rẹ́ Saheed Shittu tó wá fi mẹ́nu wípé nítorí pé ò bá wọn ṣe mọ́, bá wọn ṣe mọ́? Ṣé o mọ̀ pé including pẹ̀lú èmi ni ló sọ pé ò bá wọn ṣe mọ́? Èmi bí ẹnìkan wà láìtàláì ò wúlò. Mi ò fẹ́ kóbìnrin ó jìn sínú ọ̀fìn ayé. Ní dídìde tí mo dìde, mi ò mọ̀ pé àṣetánì ẹ̀dá ni ẹ́, Káúlà, àṣetánì gidi ni ẹ́, tó jẹ́ pé béèyàn bá rí ejò, kó kọ́kọ́ sá fún ẹ kó tó sá fẹ́jò. Káúlà, wà láìtàláì mi ò fi purọ́ mọ́ ẹ. Mo rí ẹ tán ni, mi ò dẹ̀ tún náà sírí ẹ. N tó wà lẹ̀ nípa mọ́, mi ò jẹ́ sọ toróbìnrin lèmi náà. Ṣùgbọ́n èyí tó ran kankan mọ́ yìí, ó ṣe ó try láti ba career Akéwùgbà Góòlù jẹ́. Ọlọ́wọ́ fún ọ ṣe ni, Ọlọ́wọ́ fún ẹ ṣe ni. Káúlà, tákéwùgbà Góòlù bá nà ló lé ọ lórí báyìí, wàláì mi ìfẹ́ mọ bó ṣe ga tó, máa sọ òdodo ọ̀rọ̀ fún ìyẹn Akéwùgbà Góòlù tó ń sọ pé jùlọ. Owó ló fi jùlọ ni àbí gbajúmọ̀ ló fi jùlọ ni? Umu tá a gbé fún ọ, ṣebí níjọ́ kan náà sọ pé wọ́n fẹ́ pa ẹ́, tí wọ́n ní umu yẹn ò fi tiẹ̀, àwa ò mọ̀ pé wọ́n ti mọrú èèyàn tó jẹ́. Kí ni mo sọ fún ẹ lọ́dún náà? Mo ní tètè gbé wọn lọ sí tọlọ́pàá. Mi ò tí ì sùn bí mo ṣe dé láti ibi iṣẹ́ yìí. Pè mí ọ̀ lọ sí ọ̀dọ̀ governor Ṣèyí Mákindé kí n ṣàlàyé kádẹ̀ ju ohun tán jù sí ẹ pé àwọn máa pa ẹ, wọ́n máa sun ẹ pẹ̀lú mọ́tò. Ohun yẹn sì wà lọ́wọ́ mi. Ìwọ ló jù sí mi o, ìwọ ló jù sí mi. Ohun yẹn wà lọ́wọ́ mi dọ́là. Gbogbo rọ́tò òkun jọ yìí ò dáa. Tó o bá fẹ́ fi Akéwùgbà Góòlù hàn, àwọn ayé ti rí ẹ. Ó dẹ̀ fẹ́ kẹ́ ẹ tó jọ papọ̀, kò lè ṣẹlẹ̀. Bó bá ṣẹlẹ̀ gan, káàárọ̀ káàárọ̀ ni. Bó bá jẹ́ mi l'Akéwùgbà Góòlù, má ṣe tàn ẹ́. Wàláì, àlùkìyámọ̀ lẹ ti kíra yín ègé. Bó ṣe sọ yẹn gan ló yẹ kó rí, torí ẹni Ọlọ́run ò fún ẹ pa ni. Tí Akéwùgbà Góòlù bá tún súnmọ́ ẹ gẹ́gẹ́ bí ìtàtijọ́, wàláì tàláì, ikú ló fẹ́ lọ gbà, ikú ló fẹ́ lọ gbà lọ́wọ́ ẹ. Káwọ́là, kí ló ń ṣe ẹ́? Ẹ èmi ni mo kọ́ iṣẹ́, ọ̀gá rẹ̀ ni mí. Certificate tó wá fún un jọ́nà dà? Tó bá jọ̀gá rẹ̀, owó wo ló kà lé lọ́wọ́ wípé kó máa fi ṣòwò? Ṣó kawó bẹ́ẹ̀ fáwọn ẹbí ẹ̀ kó tó di pé wọ́n á tún sọ pé ó ṣe báyìí? Saheed tó fẹ́ mú mi gbá nígbà tiẹ̀, èmi ò lè ti torí pé èèyàn kan burú o, kó wá ṣìkà fún, kó wá ní kí n tó bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀ pẹ̀lú kà yẹn, mi ò lè ṣe. Ojú ló tiẹ̀ tó fi wọ́ Saheed mọ́ra, ojú ló tiẹ̀. Ìwọ náà lọ gbé Saheed lọ sí court.
Ẹni tó o sì gbé fún ipe kó báyìí máa sọ̀rọ̀ yẹn ní àṣẹ lọ́ọ̀yà, ó ti fẹ́ lọ́kọ, ó sì ti gbowó lábẹ́lẹ̀. O sọ fún mi ipò ti gbowó lọ́wọ́ Saheed. Saheed náà ló tó wá tú ẹ síta. Ìwọ ò sì sọ fẹ́mi, ó ní kí n jáde síta, kí n bá Saheed sọ̀rọ̀, kí n bá sọ kò bá kùn gbé ọ̀rọ̀ ipò ó ra ọmọ. Lẹ́yìn ìgbà tó ti rẹ́pẹ̀ pẹ̀lú ẹ̀, o dẹ̀ tún gbé fún wọn pé ká máa búta ni ńgbà mi ò gbowó lọ́wọ́ rẹ̀. Mo wá bí ọ léèrè níjọ́ náà pé owó tó gbà lọ́wọ́ Saheed Shittu, 500,000 ti kíni? Ṣọ́ọ̀mọ́ ẹgbẹ́ bíi tápà rẹ ti sọnù? Kaola, ó yẹ kó o ṣàlàyé ìmúgémúgé wọn fún ẹ ní time láti sọ tẹnu ẹ, kó o sọ láti ilẹ̀. Ẹni bí ni ẹ, Kaola, wàláì tàláì, ìka ayé àti tọ̀run ni ẹ. Ọmọ rẹ tó bá sì mú wà rẹ láyé tá a wà yìí, kò lè rí bí gbé wọ, kò lè rí bí gbé wọ. Mo sì sọ fún ọmọ olóò ti gbowó lọ́wọ́ Saheed. Èmi ò wá ní gé àgbà àyà kí n tún lọ kọjú mọ́ Saheed kí n máa bu. Ó sì ní báwo mo ṣe gbọ́. Mo ní ó yá, wo ṣóò tí Saheed ṣe. Nígbà tó gbọ́ pé oní kán mú ẹ, kán mú òun ṣé bí mo ṣe dọ̀tá ẹ nìyẹn tó ò fẹ́ ká kígbe síta ló wá jọ́ pẹ̀lú ẹ̀. Ó mọ irú èébú tó bú mi ni olóòmọ̀ bóyá ìsìláàmù tèmi, mùsùlùmí tèmi ń ṣe, èmi ò ní fi pààyàn lára, mi ò sì ní fi purọ́ mẹ́lẹ́dẹ̀ẹ́ anybody, mi ò sì ní rẹ̀yàn jẹ́. Bẹ́yẹn sálùkà wà ní fún mi tí ò bá ṣíkàrí ònú ọlọ́nà kò kàn mí. Ilé ayé yìí, àwa àlọ ni á lọ, gbogbo wa máa lọ, tá a sì dá tọwọ́ wa lẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ mo sọ, mi ò ní tìtorí ẹ̀ bá tọmọ làkejì mi jẹ́. Ìwọ̀n bá tá a ti ṣe láyé tá a mọ̀ bóyá Ọlọ́run dáríjì wá, kò dáríjì wá, kí n wá bọ́ sórí afẹ́fẹ́ kí n dẹ̀ máa purọ́ jọba yẹn. Akéwùgbà Góòlù, Akéwùgbà Góòlù, tó o bá fẹ́ fẹ́ tàbí o fẹ́ ṣe, o fẹ́ mú gẹ́gẹ́ bí ọkọ sí ẹ àti iṣẹ́ tó ń ṣe ọ́fíìsì rẹ, ọ̀nà tó gbégbà yẹn kọ́ ló máa ṣe. Tó bá fẹ́, kò tí kò burú jù náà, ó tẹ́ lọ́rùn ló fi fẹ́ ọ. Èèyàn sálàwọn ẹni tó ń gbé kinní wọn sẹ́nu, tó ń gbé sídìí, tó ń gbé sẹ́nu, èèyàn làwọn náà náà. Kí l'Akéwùgbà Góòlù fi jù wọ́n lọ? Ó dẹ̀ mú ẹ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n tàbá dúró. Ṣé bó ṣe yẹ kó ṣe nu? Kò lè bí èmi nú, kò sì gbọdọ̀ ya Akéwùgbà Góòlù lẹ́nu láti lè sọ pé lágbájá ìṣerú ẹ̀ fún mi, toró ti ṣe fọmọ ìyá rẹ̀, ó ti ṣe fún ọmọ ìyá rẹ̀. Tẹ́jọ bí gbogbo fídíò yẹn wà nílẹ̀, ẹjọ́ ṣe síta náà ni. Ṣerú èèyàn bí rẹ̀ yẹn lèèyàn máa continue fún, tó sì gbọdọ̀ bọ́ wá purọ́ ipò lọ kíyàn nílò bú iná wá l'Akéwùgbà Góòlù fi ń bu ọ ní fi ṣe gbá orí yàn níbi òkú olóòkì. Ṣé níbi òkú lèèyàn tí kíyàn bá yẹn tí ó sì máa dẹ́ lóhùn? Ó mọ bí bàbá Àjàdí Bello bó ṣe jẹ́ sí Akéwùgbà Góòlù ni. Ìhà tí bàbá yẹn kọ sákéwùgbà Góòlù kọ́ ló kọ sí ọ. Ṣó o ní o kàkàwé olóòkà kéwo onígbà oláwo ni o kì í lo ọpọlọ máa rántí nǹkan tó lè tẹ̀yìn ẹ̀ wá. Kaola, you are evil. Gbogbo ẹ lọ tó stọ̀ ọ̀rọ̀ yìí, lọ stọ̀ rẹ̀ sọ́wọ́ ẹ. Gbogbo ẹ ní mo rí tó ti stọ̀ sọ́wọ́ tó o gbé dání wà láyà àjọ pera wa lẹ́jọ́ ni, torí àjọ bẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀ ròyìn ni tí evidence sì wà. Njó ti gbọ́ kó o mú gbogbo ọ̀rọ̀ yẹn, kó o mú kú o. Bàbá tó dẹ̀ ń pè ẹ́ tó ń interview rẹ̀ yẹn, mo fẹ́ kó rí fídíò mi yìí. Tó bá rí fídíò mi yìí, kò nídìí láti pe Akéwùgbà Góòlù láti sọ mọ́ tí ẹ̀ yẹn lọ bẹ́ẹ̀.